Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
He's doing? He's doing nothing. Buhari is dead. Buhari died in London in February 2017.
That's right.
He died in London in 2017. So why do you still put this charade out that Buhari's coming to London? Buhari's coming for medical treatment. The man died in 2017.
Yes.
And when that comes out, seriously, the UK will look the biggest fools on earth. The death certificate's there. It's all written.
That's right.
There's proof he died in London.
Tó mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí ìkànnì ICTV náà ní gbogbo ibikíbi tẹ́ ti ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Fídíò tẹ́ ń wò yìí, ó ti ń jà rìnrìn káàkiri lórí ẹ̀rọ ayélujára káàkiri àgbáńlá ayé. The video is trending now, and the question is that a lot of people have been asking a lot of questions wípé ìjọba UK, wọ́n mọ̀ọ́mọ̀ fi Nàìjíríà sínú ìgbèkùn ayérayé ni, torí particular video tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ wípé àwọn UK ti protest, àwọn activists kan ní UK protest wípé Buhari tẹ̀ ń sọ wípé wọ́n ń gba treatment tàbí ẹ sọ pé ó kú yìí, pé àkọọ́lẹ̀ wà fún wípé ó ti kú ní 2017. Àwa kọ́ la sọ, ṣùgbọ́n fídíò tẹ́ ń wò yìí, nǹkan tẹ́ ń sọ lọ́wọ́lọ́wọ́ nínú fídíò tẹ́ ń wò yìí náà nìyẹn, torí wípé oríṣiríṣi ìbéèrè làwọn èèyàn ti ń béèrè lórí ọ̀rọ̀ ikú tó pa Buhari. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ń sọ wípé láìpẹ́ kò pẹ́ kò pẹ́ yìí ni àwọn kan lọ ṣèpàdé pẹ̀lú ẹ̀ ní Kaduna tó sọ pé àlàáfíà ló wà, wípé ó ṣe wá jẹ́ pé ní ìsìn tí election, ìbò ń bọ̀ ló wá di pé Buhari lọ sí hospital, débi pé àìsàn yẹn, àìsàn tí ò pa nígbà tó yẹ pé ó le gan, tó wá jẹ́ pé sìn gan ni àìsàn yẹn wá pa á. A lot of people náà ṣètò ń sọ wípé wọ́n náà rí ẹnìkan tó jọ Buhari ní Niger. Bẹ́ẹ̀ ni, wọ́n náà rí ẹnìkan, torí ariwo tí ń lọ lọ́wọ́ tó yẹ pé protest ń lọ lọ́tùn, ó ń lọ lọ́sì káàkiri, torí pé wọ́n ní rí ẹnìkan tó jọ Buhari. Wọ́n náà rí i tó jọ dáadáa náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń pariwo síta. Ṣùgbọ́n nínú àwọn fídíò táwa ti ṣe síwájú tàbí tá a ti ṣe, ẹ rí i pé mo máa ń sọ, mo ní ìfò gan tí wọ́n bá padà jẹ́wọ́ fún wa gan wípé Buhari o, ó ti kú o láti 2017 o, kò sì sí nǹkan náà tá a fẹ́ ṣe ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ọ̀rọ̀ ẹnu, torí wípé wọ́n ti get wa ní Nàìjíríà, wọ́n ti rí wa tán. Torí tí wọn ò bá rí wa tán ni, báwo ni ààrẹ orílẹ̀-èdè tí ó ṣe disappear fún odidi oṣù 6 tẹ́pẹ́ kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀? At the end of the day, wọ́n tún dé, wọ́n package ẹ̀ dé. Torí ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè làwọn èèyàn ti ń béèrè ń sìn lẹ́nu ìgbà tí ọ̀rọ̀ ẹ̀ tó ṣẹlẹ̀ ni wípé wọ́n ní Garba Shehu tó sọ̀rọ̀ wípé eku ó gba ọ́fíìsì ààrẹ, ó ti jáde, ó sọ wípé irọ́ làwọn pa. The same Garba Shehu náà sọ wípé ààrẹ pé kò kú, pé ẹ ó lọ gbà òsàn ni, ó lọ gbà tọ́jú ni, pé àá báwo lèèyàn ṣe wá gbarú èèyàn bẹ́ẹ̀ yẹn gbọ́? The same Garba Shehu that said the rat invaded this thing ló sọ pé ààrẹ ò kú, pé báwo la ṣe fẹ́ gbàgbọ́ pé ihun tó sọ ọjọ́ kìíní àná ni pé àwọn parọ́ ni láti fi cover up, wípé òótọ́ ọ̀rọ̀ sì ti ń fara hàn díẹ̀díẹ̀, pé òótọ́ ọ̀rọ̀ bẹ̀, the truth is gradually coming out, because gbogbo nǹkan tí gbogbo wọn ń bò, àṣírí rẹ̀ ti ń tú díẹ̀ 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 báyìí. Ṣùgbọ́n bá sì bá wá tú náà, kí lọmọ Nàìjíríà fẹ́ ṣe? Torí mi àmọ́ tẹnumọ́rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ máa lè rò wípé ìsọkúsọ ni, we are talking rubbish that why will you say kí lọmọ Nàìjíríà fẹ́ ṣe? Àwọn ètò ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn, kí ni nǹkan tọmọ Nàìjíríà gbégbèsè lé lórí? Buhari, Babangida jáde, ó lóun yí, òun lòun dà lẹ́sọ̀nù, òun lòun ṣe kinní kan. Ọmọ Nàìjíríà wọ́n tún dáwó fún un, wọ́n ní kó fi kọ́ library. So kí ló ń tẹ̀ láti sọ ni wípé ẹ̀yin tẹ́ wà ní agbára náà, ẹ lè tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn òkè ẹ̀ bá fìyà já wọn, torí tó wáyé pé orílẹ̀-èdè tó jẹ́ wípé bí Babangida ṣe sọ lọ́jọ́ kìíní àná, wọ́n ti jù sẹ́wọ̀n. Ẹ̀ mọye ìdílé tí Babangida tó kó sínú àdánwò ni. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìdílé tí Babangida tó dà sínú àdánwò pé June 12, directly and indirectly. Ẹ mọye ọ̀pọ̀lọpọ̀ ìdílé tó wọnú àdánwò.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó tún wá ń pariwo sí pé ẹ wọ́n rí Buhari kan, wọ́n náà rẹ́ nìkan tó jọ Buhari ní Niger. Àwa kọ́ la sọ, ṣùgbọ́n òun náà ni protest tẹ̀ ń rí, torí ọ̀pọ̀lọpọ̀ ti jáde tán tí wọ́n sì ti ń sọ wípé àníṣe àwọn activist tó sọ̀rọ̀ yìí, wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ. A lot of people ló ti ń sọ̀rọ̀. Àwọn kan tiẹ̀ sọ, wọ́n ní pé ní ìgbà tí pé àṣírí yẹn wà láàrin ààrẹ lọ́wọ́lọ́wọ́ àti àwọn Haúsá àti àwọn leaders, wípé ìgbà tán ti wá rí wípé coalition ṣẹlẹ̀, wọ́n ti mú gbogbo àwọn tó lè bá Tinubu ta kàngbọ̀n, wọ́n ti kó gbogbo wọn jọ sínú ADC. Now Tinubu náà wá wò wípé ah, gbogbo yín. Then wọ́n ló máa ń wọ́n ní Tinubu máa ń sọ wípé òun lòun jẹ́ kí Buhari wọlé, ṣùgbọ́n ní ìsìn tọ́rọ̀ ti wá di wípé òkè, ṣé bí wọ́n ló sọ pé Buhari wọlé, tí Buhari ọ̀gá kúkú bá kúkú lọ náà nísìn, ọ̀rọ̀ tán náà nìyẹn, àwọn ò lè ráàyè fèsì nǹkan tó yẹ káwọn fèsì, so that kò ní sí wípé ẹnì kó tún mọ ilé emphasis lórí pé ok, ẹni tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ gan kò kúkú sí mọ́ all of the sudden. Torí àwọn kan náà, wọ́n láwọn lọ sí hospital yẹn, wọ́n náà lọ wo iye tí wọ́n náà san ní hospital yẹn, over ₦6 million per day, wípé ẹni tí ò sí lórí oyè mọ́ ń bo ló ti rówó tó fi ń san irú nǹkan bẹ́ẹ̀ yẹn, pé bẹ́ẹ̀ wọ́n lè sọ wọ́n ní bóyá owó tó dẹ̀ jí, pé bóyá ló fi san owó hospital yẹn. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló ti ń jáde, oríṣiríṣi. Ẹnìkan náà tún jáde láti family Buhari lánàá, ló sọ̀rọ̀ pé wọ́n náà sọ fún àwọn wípé ààrẹ ti Buhari o, ó ti kú láti bí ọjọ́ 6 àbọ̀jọ́ 5 sẹ́yìn, wípé kí ló dé tó yẹ pé ìjẹta làwọn ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́? Ṣé mọ̀ pé ọ̀rọ̀ yẹn náà, ó tún ń ta kora wọn náà ni, ó ń ta kora wọn, ó ta kora wọn gan, torí wípé ọ̀rọ̀ sì ń bọ̀ o díẹ̀ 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 díẹ̀, torí àwọn ìwádìí kan náà ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, investigative journalism táwa náà ń ṣe lọ́wọ́lọ́wọ́, tẹ́ pé àkójọpọ̀ àwọn ìròyìn yẹn, àwa náà máa kójọpọ̀, á kó wa gbogbo àwọn ìròyìn yẹn gábà tiẹ̀ jẹ́ allegedly. Mo mọ̀ wípé ẹ̀yin tẹ́ ń gbọ́ wá lé, ọlọ́pọlọ èèyàn ní ẹ lè connect àwọn dot yẹn pé ah, kí ni ìjọra wọn tòótọ́. Ẹ bá like tí ẹ bá share rẹ̀, ẹ bá subscribe sórí ìkànnì yìí, iSyn TV yín náà lélẹ̀. Ẹ bá like, ẹ bá share, ẹ bá subscribe fún ọ̀tun ọ̀tun ìròyìn. iSyn TV, ẹ ṣé o tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.